Táyọ̀ yìí ń fẹ̀wọ̀n ṣeré o, iṣẹ́ tó lòdì sófin ìjọba ló ń ṣe tí wọ́n fi mú un. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti mú géńdé ọkùnrin kan, Táyọ̀ Adélékè. Iṣẹ́ tí ọmọkùnrin náà yàn láàyò ni kó máa jí àwọn ọmọdé gbé káàkiri tí yóò sì lọ́ọ́ tà wọ́n sí orílẹ̀-èdè Benin lówó pọ́ọ́kú bíi pé búrẹ́dì ló ń tà. Aláròye gbọ́ pé ọ̀dọ́mọkùnrin yìí ti jingiri nínú iṣẹ́ láabi tó ń ṣe yìí. Ọjọ́ sì ti pẹ́ tó ti ń ṣe iṣẹ́ tí kò bófin mu ọ̀hún kó tó di pé ọwọ́ tẹ̀ ẹ́ láìpẹ́ yìí. Agbègbè Òmùpéńpé níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé nípínlẹ̀ Ògùn lọ́wọ́ àwọn agbófinró ti tẹ Adeleke lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí lásìkò tó fẹ́ jí àwọn ọmọdé gbé gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. A gbọ́ pé ṣọ́ọ̀ṣì Bámútíìsì kan tó wà ní abúlé kan tí wọ́n ń pè ní Òmùpéńpé ní Adeleke àtàwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tí wọ́n ti sá lọ báyìí lọ láti lọ jí àwọn ọmọdé gbé. Ọ̀kadà ni wọ́n ló gbé wọn lọ sí ṣọ́ọ̀ṣì ọ̀hún ní nǹkan bíi aago 2 òru. Àwọn èèyàn abúlé yìí tó rí wọn ló dá wọn dúró ni wọ́n bá béèrè ohun tí wọ́n ń wá ní agbègbè náà lásìkò tí wọ́n rí wọn ọ̀hún. Ṣùgbọ́n kọ́ńtànkọ́ńtàn bí ọmọ kú lọ́wọ́ adití làwọn èèyàn náà ń sọ. Nígbà tí wọ́n sì rí i pé ilẹ̀ ti fẹ́ mọ́ bá olóró àwọn ní gbangba ni wọ́n bá fẹ́ máa sá lọ. Èyí ló mú kí àwọn ará àdúgbò náà sáré pé àjọ So Safe, táwọn yẹn náà sì ránṣẹ́ sáwọn ọlọ́pàá ni wọ́n bá mú Adeleke, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì yòókù ráàyè sá lọ. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó mú Adeleke yìí ló ti jẹ́wọ́ pé lóòótọ́ àwọn máa ń lọ káàkiri ìgbèríko láti jí àwọn ọmọdé gbé ni, táwọn sì máa ń lọ tà wọ́n sílẹ̀ àjòjì lówó pọ́ọ́kú. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ọmọlọ́lá Òdútọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kejìlá ọdún yìí sọ pé ọwọ́ àwọn ọlọ́pàá agbègbè náà ti tẹ Adeleke pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn. Ó ní Adeleke ti jẹ́wọ́ iṣẹ́ láabi tí òun pẹ̀lú àwọn mẹ́wàá rẹ̀ máa ń ṣe. Ohun tó sọ fáwọn ọlọ́pàá ni pé ṣe làwọn máa ń lọ sádùúgbò ọ̀hún láti wá jí àwọn ọmọdé gbé gẹ́gẹ́ bí ìṣe àwọn kó tó di pé ọwọ́ tẹ òun. Ó ní ilẹ̀ Bẹ̀nẹ̀ làwọn máa ń ta àwọn ọmọdé táwọn bá jí gbé nílẹ̀ wa sí lówó pọ́ọ́kú. A máa tó fọwọ́ òfin mú àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n sá lọ yìí, tá a sì máa fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ abẹ́nú ń lọ lọ́wọ́ láti rí àwọn ọ̀rẹ́ Adeleke yòókù tí wọ́n sá lọ mú, kí àwọn sì fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́ lórí ohun tí wọ́n ṣe. Olùtọ́lá wá rọ àwọn ọba aláyé gbogbo nípínlẹ̀ náà àtàwọn aráàlú pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró gbogbo kí wọ́n lè kápá àwọn ọ̀daràn tí wọ́n ń fojoojúmọ́ gbilẹ̀ sí i nípínlẹ̀ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.